Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Gbogbo nǹkan kọ́ lóògùn. Ìfura lóògùn àgbà, ìfura làgbà ògùn. Pánsá ò fura, pánsá jáná. Àjà ò fura, àjà jìn. Bóńlé ọ̀bá fura, olè ní oko.
Torí bá gbé tọkọtaya láyé.
Native intelligence ojú kéèyàn gba PhD lọ. Ẹ má bínú, gbogbo ẹ̀yin ọ̀gá wa o.
Ìjọ tá ń ṣe la.
Ẹ̀wọ̀n tó ń pè native intelligence, ọmọ kékeré tí bá ti ń súnmọ́ àgbàlagbà jù, gbogbo ìgbà tí bá ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀, ẹ mọ̀ bá ọ̀rọ̀ tó yàtọ̀ sí tàwọn ẹgbẹ́ rẹ̀ pàdé lẹ́nu rẹ̀.
Ọ̀rẹ́ ta bá.
Ẹ sì mọ̀ bá ìwà tó yàtọ̀ sí tàwọn ẹgbẹ́ rẹ̀ pàdé lára rẹ̀. Bó bá wù ọ́, gbà mí gbọ́. Bó bá wù ọ́, mọ́ gbà mí gbọ́. Àìgbà mí gbọ́ ọ̀rẹ́, kí ni n ó lù ú sí ń bẹ̀? Gbígbà mí gbọ́ ọ̀rẹ́, kí ni n ó gé ní ń bẹ̀? Àpọ́n sùn lórí ara ìlà ń lọ̀ ọ́ fún.
Wà níbẹ̀.
Ah. Atáyéṣe kan ò sí níbì kan jẹni ọba jíṣẹ́ tọ́ba mímọ́ rán lọ, tó sì bìbẹ̀rù Elédùmarè jíṣẹ́ tó ń pẹ̀lú òdodo. Ọ̀ràn èèyàn ní gbogbo èèyàn kọ́ràn kan ní ọgbọ́, ṣùgbọ́n ọ̀ràn èèyàn ní kẹ́ni tí wọ́n rán wa sí gangan ó gbọ́ directly or indirectly. Madam, ẹ káalẹ́, káàbọ̀ sórí ètò alábàárò mi. Ó yẹ ẹja sálábàárò yín o.
Ẹ káalẹ́, Aláàjì.
Yes ma.
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Jọ ẹ ṣalábàárò mi o. January 24 ni mo kàn sùn láago 4 òru ni mo lálàá pé mo rí okunlẹ̀ lọ́rùn ẹsẹ̀ mi òsì. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo dẹ̀ rí i pé side yẹn ti ń fẹ́ paralyze, tí orú ẹ̀ ti ń gùn kébọ̀. Gbàtílẹ̀ mọ́, mo bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri. Wọ́n sọ fún mi pé ọ̀fà ni, pé ó dẹ̀ ti wọlé.
Ṣé lójú ojú àlá?
Ojú oorun ni mo ti lálàá pé
lẹ́tí rí i pé ejò lọ́mọ yín lẹ́sẹ̀?
Ọrùn ẹsẹ̀ òsì mi.
Lọ́rùn ẹsẹ̀ òsì.
Bẹ́ẹ̀ ni sà, lójú àlá. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo dẹ̀ rí i pé orú ẹ̀ ti ń gún mi lókè bọ̀, side yẹn ti fẹ́ paralyze, ó ti fẹ́ paralyze. Mo gbà tí ilẹ̀ máa fi mọ́, mo ti ń lose control. Mo sá sáré káàkiri, wọ́n fún mi ní àwọn kan tí mo lò, wọ́n wá ní pé ọfà ni, pé ó ti wọlé. Láti ìgbà yẹn ló ti ń wọ́ kiri gbogbo ara mi.
Madam, ojú oorun lẹ́tí rí i pé ejò lọ́mọ yín lẹ́sẹ̀, ọrùn ẹsẹ̀ òsì?
Bẹ́ẹ̀ ni sà. Òsì ni, bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá fi ìpò gé yín jẹ?
Kò gé mi jẹ o.
Kò gé yín jẹ?
Kò gé mi jẹ, ó wé mọ́ mi lọ́rùn ẹsẹ̀ yẹn. Nínú àlá yẹn, mo wá ń gbọ́n ẹsẹ̀ pé kó jábọ́, kò jábọ́.
Oró rẹ̀
Èmi kàn sáré fò dìde. Wọ́n wá ní mi bá ti má dìde mọ́. Ìgbà tí mi ò mọ̀, tí mò ń wo nǹkan lẹ́sẹ̀ mi, mo ṣáà máa dìde láti.
Sọ̀rọ̀ rẹ̀ wá mú yín lójú ayé ni?
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Ó ń tọ̀ mí bí mo ṣe wà yìí nísìnyí, ó ń tọ̀, ó ti kí n tó wọlé láti tàǹbẹ̀ yẹn, ó ti ń gun orí mi bọ̀, ó ti gbogbo ara mi ti ń gbóná láti.
Ọdún wo nìyẹn?
January 24 ni mo ti wà lẹ́yìn.
Nínú ọdún tá a wà yìí náà?
Bẹ́ẹ̀ ni sà, January 24. Mo dẹ̀ ti gbìyànjú.
Wọ́n ní ọfà ni?
Bẹ́ẹ̀ ni.
Ó wọlé sí yín lára látọjú oorun?
Ó ti ń jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan. Wọ́n wá nítorí pé mò ń sọ ni ò jáde mọ́. Ó ti ń jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé tán bá fún mi ní nǹkan tí n bá lò báyìí, ó máa máa jà nínú ara mi. Màá kàn rí i pé nǹkan kan yọ jáde látòrí mi báyìí, á jábọ́ pọ̀ tí màá fojú mi rí. Màá máa wá sọ pé ó ti jábọ́ o, ẹ wo ejò ti jábọ́ o. Lẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ẹ̀mejì ló jáde látẹ̀yìn mi. Mo kàn rí i pé nǹkan rìn lẹ́yìn mi ni mo wá ń gbọ̀n pé kí n lè wọṣọ fódìdí 6 months, January sí June, mi ò lè faṣọ sára. Ìwòwò ọmọlúàbí ni. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò sórun. Máa wà lórí ìdúró tí màá máa gbàdúrà káàkiri inú ilé ni. Tí má ti wá ń gbàdúrà yẹn, màá rí i pé nǹkan jó mi lára. N bá wà gbọ́n ara báyìí, ó máa jábọ́, èmi nìkan ni máa rí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n máa láwọn ò rí, wọ́n máa láwọn ò rí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni mò ń rí nínú ìgbẹ́ tí mo bá yà. Ó wá níjọ́ kan tó jẹ́ pé wọ́n wá ṣe nǹkan fún mi ní church, prayer. Wọ́n ṣe prayer fún mi gan. Nígbà tí ó wá di lóru báyìí, mo kàn rí pé mò ń yín ẹyin adìyẹ ìbílẹ̀ látojú oorun. Mo tún sáré lọ, wọ́n sọ fún mi pé oògùn ṣẹ́ nìyẹn. Inú mi ń dùn, mo rò pé ó ti kúrò ńbẹ̀ ni. Àfi bí mo tún ṣe rí i pé nǹkan tó wà lára mi tún ṣì ó ń pàfọ́ọ̀mù gidi. Bí mo ṣe jókòó yìí sí, ó ń nà mọ́ mi ni. A máa wá dún lórí mi tí n bá ti sùn bíi ológbò ńgbà mi. Ìgbà mi, orí mi á máa dún bíi pé ẹyẹ. Ìgbà míì, á wọ́ wá sínú ọ̀nà fún mi báyìí tá a máa ké bí asín. Nínú mi, màá máa gbọ́ bíi pé ọmọ ọmọ kókó ló ń sunkún. Níjọ́ mi, màá máa gbọ́ gbé ológbò nínú mi. Màá máa wá sọ fáwọn èèyàn pé kò yé mi, kò yé mi. Wọ́n ní ṣé àwọn àgbà ni? Kò yé mi, kò yé mi. A dẹ̀ ti gbìyànjú, kò sí anybody tó fẹ́ yà sí mi mọ́, torí gbogbo àwọn tó ń ṣùgbà mi ni wọ́n jẹ́ kán rọ́wọ́ yọ mọ́.
Tó fi bá èmi fún ara mi bí mo ṣe débì ní àná Sunday, mo lọ sí ṣọ́ọ̀ṣì níwájú Ọlọ́run tí mi gbọ́dọ̀ parọ́ ni. Ṣọ́ọ̀ṣì mẹ́ta ni mo ti lọ tọrọ bárà kí n tó lè débì báyìí, torí àtẹ̀kọ́ ni mo ti wá. Mo lọ gba bárà ni kí n tó lè débì báyìí, torí ọkọ mi ti sọ fún mi pé òun ti gbìyànjú lórí mi lẹ́yìn kí n jẹun, tí n bá mọ̀ pé mi ò gbádùn kí n máa lọ ilé wa. Àwọn ẹ̀gbọ́n mi tó tún wá ń ṣùgbọ́n mi, wọn ò rówó mọ̀, wọn ò rówó mọ̀. Mo ti ń pè kán bì látàárọ̀ pé kó send owó sí mi, kò rí kọ́bọ̀ fún mi. Wọn ò rówó mọ̀. Bó ṣe ń ṣe mí nìyẹn, ó ń rìn kiri ara mi ni.
Ọmọ ìlú wo ni mà?
Ìgbẹ́tì ni.
Kátó kátó bá ní ìrìnàjò, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Nítorí
Mo fẹ́ sọ nǹkan kan, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí àti sọ. Ẹ̀rù tí ń bà mí ni pé mi ì fẹ́ dákun tó ń ṣe yín.
Kátó bá ní ìrìnàjò, ó yẹ.
Àwọn èèyàn yín ń kọ́?
Ah, mi ní yẹ yẹ, ó ń ṣọ́ mi ni. Ó ń ṣọ́ mi ni, ó ń ṣọ́ mi ni.
Àwọn èèyàn yín ń kọ́?
Mi ní bàbá o. Láti bí ọdún 6 ni mo wà tí bàbá ti kú, ṣùgbọ́n gbà yẹn mo ní memory àti mòye nǹkan pé wọ́n wà nínú ìrora báyìí náà ni tó fi kó sínú kànga tó fi kú.
Màmá yín ń kọ́? Nínú kànga ni bàbá yín kó sí?
Bẹ́ẹ̀ ni, ó ṣílẹ̀kùn wájú táwọn báyìí, kànga tí wọ́n ń fa omi níbẹ̀, ló bọ́ aṣọ ló bọ́ síbẹ̀ bọ̀. Èmi sì kéré bọ́dún 6 bọ̀, òye yé mi nígbà yẹn. Ìyá mi wà, ó wà lẹ́kọ̀ọ́.
Àwọn ẹ̀gbọ́n yín ń kọ́?
Ah, àwọn ẹ̀gbọ́n mi.
Àwọn àbúrò yín ń kọ́?
Mi láàbúrò, mi ní last born, mẹ́rin náà ni wá.
Àwọn ẹ̀gbọ́n yín ń kọ́?
Ọ̀nà jíjìn, ìkan wà ní Kẹ́bì, ìkan wà lẹ́kọ̀ọ́, ìkan wà ní Ìdó ní Ìbàdàn.
Tìdó yẹn, mi mọ̀ bóyá ó lè yọjú sí mi.
Ah, ó máa wá o, ó máa wá.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń pe tìdó ń láàárọ̀ ọ̀la. Mo fẹ́, ah, wow. Ẹ bá ń pe tìdó yẹn nírọ̀lẹ́ ọ̀la bí aago 5, mo fẹ́ rí.
Ok, kẹ́mi náà sì dúró síbi.
Ẹ̀yin náà dúró, tìdó yẹn mo fẹ́ rí ní aago 5 lọ́la. Ẹ jọ̀ọ́.
Ok sir. Ẹ jọ̀ọ́ sáà, mo tún fẹ́ ṣàlàyé nǹkan torí tán bá ti ṣe deliverance fún mi tán.
Ẹ má ṣàlàyé, ẹ jẹ́ ń rí ẹni yẹn ká jọ sọ.
Ok.
Ìgbà náà tá a bá ń sọ, ẹ ṣàlàyé.
Ok.
Ẹ pẹ̀lẹ́.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.